Gbajúgbajà ọmọbìnrin olórin ẹ̀mí ní ajíhìnrere Bùnmi Akínàánú, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Omijé Ojú Mi, ó mà ti fi ọwọ́ òfin àti ẹsẹ̀ òfin ó ti fi tọ ọ̀rọ̀ tí wọ́n fi fẹ́ bà á lórúkọ jẹ́, tó sì ti fi ọwọ́ òfin gbé ọkùnrin pásítọ̀ kan tó fi ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ibùgbé, ìyẹn Apostle Níyì Peter, tí Apostle Níyì Peter tó sì ti fi ojú ba ilé ẹjọ́ nínú ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ rántí wípé níṣe ni wọ́n ní Apostle Níyì Peter tó ń gbé lágbègbè Òkè Odò ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, iná mà ló lọ́ọ́ bá Bùnmi Omijé Ojú Mi, iná mà ló lọ́ọ́ bà lórúkọ jẹ́ lórí ẹ̀rọ ayélujára. Níṣe ni wọ́n ló lọ́ọ́ gbé àwòrán Bùnmi Omijé Ojú Mi tí ó gbajúmọ̀ fún orin "Omijé Ojú Mi ń béèrè àánú rẹ̀ bàbá" tó jáde, èyí tí àwọn akọrin ìjọ ECWA tí wọ́n kọ lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Iná mà ló lọ́ọ́ gbé àwòrán Bùnmi Omijé Ojú Mi ni wọ́n ní Apostle Níyì Peter ló lọ́ọ́ gbé sórí ẹ̀rọ ayélujára. Nígbà tó wá gbé àwòrán Bùnmi Omijé Ojú Mi tó gbé sórí ẹ̀rọ ayélujára, níṣe ni wọ́n mà ló lọ kọ aṣẹ́wó sí ara fọ́tò náà, tó sì ń jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ lórí ẹ̀rọ ayélujára pé aṣẹ́wó àti onírùkurè ìní Bùnmi Akínàánú tí gbogbo ayé mọ̀ sí Omijé Ojú Mi. Nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé Bùnmi Omijé Ojú Mi, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fojú aṣẹ́wó wò ó, ní ọmọbìnrin náà ló wò pé kí ló dé tán fẹ̀sùn tóun ò mọ̀ ń pẹ̀ tóun ò tiẹ̀ ṣe rí tó fi ń kan òun. Eléyìí ló jẹ́ kó gbé ìgbésẹ̀ tó fọ̀rọ̀ tó àwọn ọlọ́pàá létí fún ẹ̀sùn ìbanilórúkọ jẹ́. Èyí nìkan kọ́, wọ́n wá tún fẹ̀sùn kan pásítọ̀ Apostle Níyì Peter wípé kò dúró sórí ìbanilórúkọ jẹ́ o. Wọ́n ní ṣe ló tún dúnkokò mọ́ Bùnmi Akínàánú Omijé Ojú Mi, tó ń fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ sí i, tó sì ló ń sọ fún un pé yóò parun, kò sì ní dìde mọ́, èyí tí wọ́n ló ń kọ pé "You will perish and never rise again." Gbogbo eléyìí ló jẹ́ kí Bùnmi Omijé Ojú Mi kó fẹsẹ̀ òfin tọ́, tó sì ti gbé Apostle Níyì Peter nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Iná fojú Apostle Níyì Peter, iná fi ba ilé ẹjọ́, ṣùgbọ́n onídàájọ́ Olúṣẹ́gun Ayílára ó sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 22 oṣù kẹwàá tá a wà yìí, October 22, 2024, tó sì ní kí wọ́n gba béèlì Apostle Níyì Peter tó gbà ní mílíọ̀nù náírà kan, ₦1 million. Ṣùgbọ́n dàsìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣàkójọpọ̀ ròyìn yìí, a kò mọ̀ bóyá Apostle Níyì Peter, bóyá ó rí béèlì ẹ̀, bóyá ó rí san.